Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
You can't take that away from him. Don't worry.
My chair, sir. Tunde Oloko Inad, 500,000 naira. My personal donation to the club. Tunde Oloko will collect the check for the sum of 500,000. I am always proud and happy because Island Club has done a lot, has contributed a lot to the growth of myself and music and entertainment in general. So I'm honored and I'm happy to be here as part of the history. So Oloko will take charge of the 500,000.
Please, let's appreciate him. 500,000 from the king himself, Wasiu Masha, K1 the Ultimate. Yes, why we
Ìbàfẹ́ nínú wa lè mú gbogbo fọ́nà. Ọlọ́run ọba tó lè ní tó lànà. Àìlè wá sí ìgbẹ́ bàjá gbogbo. Mo ti fọ̀rọ̀ mi lọ́lọ́run lọ. Yọ̀rọ̀ bá ṣe jẹ́ kọ́ta bẹ̀rẹ̀ wípé bọ̀rọ̀ lọ́run tèmi wà. Kọ̀ntínú máa fi ọwọ́ báyìí lé wá sí ìwọ̀n lọ́lọ́run ọba. Ìbá ọlọ́run àjìkí. Ọlọ́run máa bá níbẹ̀. Ọba tó ti ń jọ́ lọ́run kí gbogbo ayé tó wà ń jẹ́. Ó wà lórí ìyá ọlọ́pàá oúnjẹ ọlọ́run ọba. Báyé bá padà yóò bá tún jẹ́ mọ́. Ìlàyé Ẹlẹ́dùmarè àmàjọ lọ́wọ́ ọba. Ọ̀nà Ṣàngó wájì. Ẹ wo orúkọ tó dákẹ́ ẹ̀pọ̀ lọ́wọ́ bá ọ. Ọba tèmi ọmọkànlá hàn tí ó máa jọ lọ́wọ́.
Ojú lọ́sẹ̀ ní bá mi. Ọ̀sátẹ̀rù mo kí yín. Ẹkún àdúró tì. Island Club of Nigeria. History kan tó rèé ọlọ́mọlá ọ̀gá kíra wa. Àwọn tó fẹ́ gbẹ́ yìí lélẹ̀. Ọdún márùndínlógún mẹ́rin o. Tó jẹ́ 75 lédè olóyìnbó. Èmi náà mo kíra mi ọmọ pọ́nlá ọ̀rọ̀ alábá bí ọba orin. Ìrẹ́pọ̀ wọ́n ṣojú ẹ̀mí tiwa. Ẹni bàbá ló mọ̀. Ìwé ìtàn rẹ̀. Gbogbo bàtà ẹ bá ń yẹ tó bá ń kọ̀wé tán. Island Club at 75. Wọ́n kò kọ́ báńkì ọmọ Ládàpọ̀. Òun ṣàní ṣe àmọ́nù. Ọmọ Ládàpọ̀ kú oríire. Gẹ́gẹ́ bí orúkọ tiẹ̀, lẹ́gẹ̀sì lẹ́gẹ̀sì. Lẹ́gẹ̀sì mi máa ń yí. Island Club at 75. Ọba nígbà èdè Adébíyí. Òjòkó láṣẹ bá mi. Ọba tí wọ́n bá wọn lọ sọ̀rọ̀. Wọ́n máa kí ẹ kí ẹ bàbá mi. Ẹ máa kó àdúrà wọn sí. Oríṣi àrí yìí pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ̀sùn wáyé náà ẹ lọ́wọ́ lọ́wọ́ ọba kìíní ọmọ òṣìṣẹ́. Ọba ní mo ṣe Wàsíù Àyìndé ọba méjì àkílẹ̀. Ọba ní mo ṣe Wàsíù Àyìndé. Ọba méjì àkílẹ̀. Ọba méjì àkílẹ̀. Ìjáde ọ̀sán. Báyìí Tìjàní àkílẹ̀. Ìwà ọba kì í ó jìyà. Gbogbo ọlọ́pàá kì í ó jìyà. Wọ́n tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀. Wọ́n tẹ̀lé ọlọ́lá. Wọ́n tẹ̀lé àgbàgbà. Wọ́n tẹ̀lé àyẹ̀sí. Ọba Tìjàní ọba kí lóye lọ ṣe dá sákì ọba. Àwọn ọba mi lọ bá àìdí ajé Tìjàníyà. Òtútù kò kí ẹ ọba lórí. Kábíyèsí, ọdún 25 lórí àlééfà bàbá yìí. Bàbá mi kú oríire, òtútù mi ní máa ṣe kò kí. Tìjàní Akínlóye, Aláṣẹ káìbáàtì kálẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ ọlọ́wọ́. Òyìnbó lóhùn, àwọn tèmi àyíké adé òmáwọlé mọ́rúfá. Túndé, àwọn tèmi àyíké adé ọlọ́kọ̀jù ládùn mi. Ọlọ́kọ̀jù ládùn mi túndé túndé. Ọlọ́kọ̀jù ládùn mi túndé túndé. Bàbá tẹ́kùjọ́ bí ọkọ̀ méjì ó ṣe. Òwe bàbá tó kìkì ọkọ̀ ọmọ òru fàájò. Ajá wọn fà máa wó lẹ̀ mọ́ra. Ìkòròdú òru mi o. Mọ̀rún bá ti wò kí ẹ kí ẹ ò máa wò lẹ̀ mọ́ra. Ọ̀rẹ́ kì í ọ̀yà ò gbọ́dọ̀ yẹra wọn. Àìní ló kù mọ́ kí ẹ kí ẹ ò ká lè ìdówó. Àtijọ́ ṣe eré bọ̀ láti kékeré. Àdúgbò náà ń ṣe ìmọ̀rúbá. Àìjà mọ̀rúbá tó. Àyàbọ̀ alákàtì ìmọ̀lù mi ká lè mọ̀rúbá. Ìkòròdú òru mi o. Mọ̀rúbá tó. Ibi èrò ṣe fọwọ́ rà láti kékeré ní ìyá àjà mọ̀rúbá. Mọ̀rúbá bí báyìí lóde, ó máa ṣàpọ́nlé ẹ̀, ó ṣe yẹn pàtàkì. Ayọ̀lọ́pẹ́ mi báyìí lóde, èmi ó máa ṣàyẹ́sí ẹ, ó ṣe yẹn pàtàkì. Ọ̀gbẹ́ni ọlọ́pẹ́ ìgbòkúndé, òyìnbó tó lọ́wọ́ náà tó wọ́n ń pa sí i. Ìkòròdú òru àjà mọ̀rúbá ọ̀gá tó kìkì ó. Mọ̀rúbá bí báyìí lóde, wọ́n máa ṣàyẹ́sí ẹ, torí kò ṣe yẹn pàtàkì. Ibi tó bá ti rí ẹ, mọ̀rúbá, wọ́n máa ṣàyẹ́sí ẹ, ó ṣe yẹn pàtàkì. Mọ̀rúbá torí pé mi ò jẹ́ báwọn fẹ́ràn ẹ o. Ayọ̀lọ́kọ̀ ń jayé láì ṣe bí o. Torí lọ́wọ́ ìṣẹ̀gbẹ́ bá nígbà o. Àtẹ̀pámọ́ṣẹ́ ìṣẹ̀gbẹ́ òní ìlànà. Mọ̀rúbá olówó ìṣẹ̀gbẹ́ bá nígbà o. Àtẹ̀pámọ́ṣẹ́ ìṣẹ̀gbẹ́ òní ìlànà. Torí pé láti kékeré ní mọ̀rúbá. Lójú pápá mọ́ṣẹ́ ló sọmọbìnrin. Mọ̀rúbá tù. Adéọlọ́pàá kì í sábà kárí ìyá alájẹ. Ẹ̀yin mọ̀lẹ́wà yẹ ẹ farabalẹ̀ ẹ̀jẹ̀ àgbẹ̀rẹ̀ fún mọ̀rúbá. Ó yà mọ̀rúbá. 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 Mọ̀rúbá ọmọ àdínsì. Orí ẹ̀ láti kékeré nìyí. Mọ̀rúbá ọmọ àdínsì. Àyàtọ̀lá máa wò kí ẹ̀. Lòsùn làwàlà. Mọ̀rúbá ọmọ àdínsì. Ọjà náà ó tún padà di alájẹ. Ìyá alájẹ lè ọjà. Ajẹ́kù bàjẹ́ lọ́wọ́. Èso Òkúrò mi. Èyí àgbọ̀ wà gbọ́. Èyí àgbọ̀ wà gbọ́. Èyí àbúrò àgbẹ̀ ìpẹ́pẹ́ tolókun. Àmọ́ lọ́wọ́, àmọ́ lẹ́sẹ̀, àmọ́ jìnnàjìnnà, àmọ́ lẹ̀mọ́lẹ̀pa. Èyí àgbọ̀ wà gbọ́, àbúrò àgbẹ̀ ìpẹ́pẹ́ tolókun. Mọ́lọ́wọ́, mọ́tìmọ́tìmọ́, túmọ̀túmọ̀ lójú ń parí, tìmọ̀tìmọ̀ lálámọ̀ ń pamọ́. Ojú ò máa sẹ́ni òlówó. Àfọ̀njá alákẹ́mọ̀wé máa sẹ́kùtà. Àmúwò máa ṣìlọ láyà obìnrin dùgbẹ̀dùgbẹ̀. Gbogbo ìlú ilẹ̀ níjẹba. Kò sí máa bọ́mọ olùkèrèsè ìlú lẹ̀ bàbá rẹ̀. Àwọn ọ̀gbẹ̀rì wọ́n kọ́ lálálálálálá lókè tòṣùgbọ́. Títà ò máa yọjú, ọ̀gbẹ̀rì máa sọ́kẹ̀rì lẹ́sẹ̀. Bí mo sì kọ́lé, bí mo dẹ̀ ráyè. Àṣà àṣà wíníwíní, àṣà àṣà wíníwíní, àwọn ọba lè rú wọ̀yọ̀wọ̀yọ̀. Eégún lẹ́bi ní ìdí ṣe ní àpálọ́dún. Àbí lẹ́bi ní ìdí ṣe ní àtìkáyà. Àjíkiri, àrìnkiri, àrìnkiri kiri wọ́jà. Èmi àbínú wọ́jà máa ń fẹ́ kẹ́kẹ́. Ọmọ ṣíọ̀ṣíọ̀ máa ń fẹ́. Ọmọ ṣíọ̀ṣíọ̀. Ilẹ̀ wà nínú wọlé. Ilé tí mo rò, ó ní ilé owó. Ọ̀nà tí mo rí, ó bẹ̀ náà la. Àpótí tí mo fi jòkó, ó ti wà kúlẹ̀ kan. Èrò tí mo lu èkó, ẹ̀wọ̀n ní sùúrù mú. Torí kúrúmọ́ ẹ̀kọ́ ní, àgbọ̀ ìyanu ní, adágún òrìṣà, apanilámọ̀, ògbó àgbẹ̀gbẹ̀ ìlú ọmọ alókùn sẹ́dọ̀ pẹlẹbẹ, àròdẹ̀dẹ̀ máa jẹ́. Àbẹ́rẹ́ mẹ́ta lọ́wọ́ lọ́wọ́ mi, mo lè mọ ìkọ́gbọ́, mo lè mọ ìkọ́tẹ̀, ìkọ́tẹ̀ kò mọ ní ìṣọ̀kan aláyé lóore, bí èsì kọ́lé, bí ìbọ̀lẹ̀ ráyè.
Ọmọ ojú sọ̀rọ̀. Sọ̀rọ̀ níjọba òkú ayé pé. Àwọn lẹ́yìn oṣù mi, nígbà gbogbo Platinum Group, ọba fíní. Ṣé fẹ́mi tọ́jú máa fi kò? Máa fi kò kó bá mi kí. Nípa àgbà sí mi, ọba fíní. Máa fi kò kó bá mi kí. Ẹ̀pẹ́ tẹ̀dọ̀ èrìyà mi, àfíní, àwarawa àríyàwá. Àbúrò Yusufu mi, ọmọ fíní, àfíní Yusufu àmúdá. Leader, gbogbo Platinum Group, àbúdá mi Yusufu ọmọ fíní. Àbúdá adé. Oh yes. Ọ̀rọ̀ Stephen, ó tó bẹ́ẹ̀. Stephen, Stephen. Àjàmọ́dé lọ́jọ́, Abímbọ́lá. Mọ̀dínà tù ló ṣe. Abímbọ́lá Mọ̀dínà tù, Mọ̀dínà tù ló ṣe. Bámi kí padà Abímbọ́lá. Ájì Akínmi. Gbogbo bàtẹ́ ẹ bá dé tó lójó. Ẹ bá kí Mọ̀dínà tù ojú lóge. Àbádé òsì bàbá lásì ìwádìí. Bí ọlá ní tó lójó. Ayé àkí bàbá gbogbo mọ́ni ìyá ọmọ bọ̀ gbogbo mọ́ni yìí tó gbọdọ̀ ọ̀pọ̀ lásìrò. Àwíká tó. Ayọ̀ yìí ò ní kọ́ mi lẹ́yìn. Kọ́wọ́ ṣọ́ra, wàá sanwó ọjọ́ pọ̀ bàbá mi.
Ṣe ìbò Bímbọ́lá. Ẹ̀pẹ̀yàwó wáyà. Bímbọ́lá. Ẹ̀pẹ̀yàwó wáyà. Bímbọ́lá. Ẹ̀pẹ̀yàwó wáyà. Bímbọ́lá. Bímbọ́ ẹgbẹ́ transformer wáyà. Bímbọ́lá. Mọ̀mínátù. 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 Bímbọ́lá ọ̀pẹ́. Mọ̀mínátù. Àbímbọ́lá mọ̀ kí ẹ. Mọ̀mínátù. Ọmọ nìyẹn o. Mọ̀mínátù. Transformer tó tọ́nà o. Transformer gangan. Òun ló tọ́nà o. Àyàbáyà. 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 Lórí bá mi kí bàbá. Bí mo ní ọmọ bá mi kí. Ẹ̀yin onísùúrù rẹ̀ lọ́wọ́ bá dúró sí. Ibẹ̀ lọ́wọ́ bá ṣíwájú dúró sí. Àkàndé olóòdòdó. Lọ́dọ̀ bá ní sùúrù. Ẹran tó bá lọ bẹ̀ ló máa jẹ. Padà, ó bá bínú, ó bá bara jẹ́. Ẹ̀yin tí bàdà ẹ lọ ní sùúrù. Ó sì máa dára lọ́dọ̀ Ọlọ́run. Wáyà, Bọ́lájí ọmọkùnrin, gbogbo yẹn dájúdájú, tó bá kú sùúrù, ó sì máa dára lọ́dọ̀ Ọlọ́run.
Abudu láyé ní o. Ọlọ́wọ́ tó adébáyọ̀ ọ̀dọ́ lọ́sọ̀jú mi ọkọ̀ jù kọ̀kọ́. Abdullahi ọjọ́ ẹ̀ka kò ní dúró lọ́wọ́ ọba. Ó tún pàṣẹ ní ẹbí ẹ̀ kò fi ní wọ́n lára òwe ẹ̀wọ̀n kó wa. Báyà mi, báyà mi. Ìwọ̀n tó bá dé láti pọ̀ pèrè báyà mi. Abdul báyà mi. Báyà mi. Òṣùrù báyà síta. Báyà mi. Bóyá báyà síra. Báyà mi. Ilé wa ṣàlò púpọ̀ àìlè àdé. Bí Yorùbá bá parí ẹlẹ́ẹ̀kejì, Yorùbá yóò mọ̀ ṣe.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.